From DY Production.
Àlọ́lé mọ́. Àti dé o.
Ọlábísí Olúwàbùnmi, ìyàwó ẹlẹ́sẹ̀ osùn, òrékelẹ́wà, máa wọlé, máa rọra. Èdùmàrè ti fún ọ láyọ̀ tí tọ́jọ́ o lè máa yọ̀ ní tirẹ̀, máa ṣakọ.
Ayọ̀ ní tiẹ̀ náà.
Victoria Olúwàbùnmi, ẹwà tó o ní, Olúwa ló bùn ẹ.
Fine girl.
Ọkọ tó fẹ́ ọ, Olúwa ló bùn ọ. Èmi gan ọmọ èèyàn kan ló ń fún mi lóhùn tó dùn. George, ọkọ ìyàwó tó dúdú bíi kọ́rọ́ iṣin, ṣe bákùnrin ni mò ń ké sí.
Handsome guy.
Adúmáradán, arẹwà lọ́kùnrin.
Òun nìyẹn.
Àjọsẹ̀ Àbáyọ̀mí Olúwadámiláre, ọmọ Ìgbẹ̀sàwórì.
Ó pọ̀ pọ̀. Continue.
Ẹ̀yin ọmọ aníbàálẹ̀ aláṣọ náà kẹ́ àgbẹ̀ ìbádàrán ò ní jẹ́ mí, ohun gbogbo ló ń tóbi lójú ara oko. Ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ níta àgbé, kò ṣeé fọkọ́ro, kò ṣeé fàdárò bóòró lọ, ọmọ Ìgbẹ̀sàwórì. Ọlá bàbá wa tó ń bẹ nínú ọ̀run nìyí, òun ló fún wa ní àwọn ìlànà látinú àwọn ìwé mímọ́ tó máa ń yọrí sí ayọ̀ púpọ̀ rẹpẹtẹ. Ìlànà ìwé Deuteronomy orí 7 ẹsẹ̀ 3 àti 4 òrújú. Ó tọ́ kí tọkọtaya ó jẹ́ Christian.
Nínú Bíbélì ló wà.
Bàbá àtìyá ìyàwó, mo kí yín kú àṣeyẹ òní o. Àmọ́sù Olúwa tó yin iye ìyàwó sábà Daniel fún bọ́dá gẹ́gẹ́ ló ti wá. Àmọ́sù ògún bí yìí, bàbá ìyàwó, ọmọ wọn ní ìkọ́ga. Ẹ̀yin lẹ́jọ́ bí arẹwà yìí, akíyín tẹ̀rín tọ̀yàyà.
Àríyá ní tiwa kọ́ lọ.
Ọ̀pọ̀ nǹkan rere ni Bísí rí lára Jọ́ọ̀jì tó ṣe gbà.
Àlọ́lé mọ́.
Ẹnìkan ránun ò lè rí Bísí fẹ́. Ṣerú ọmọ tó ta lẹ́nu adúmáradán gbà ní Yọ̀mí bí afárá oyin, ọ̀rọ̀ dídùn mọ̀ràn ìmọ̀ràn ń bẹ lẹ́nu ọkọ ọmọ wa.
Ó ti kóṣẹ́ sọmọ lórí.
Kò ṣe ṣàjèjì kọ́lá Bísí mọ oríkì rẹ̀ délédélé. Ara àwọn ọ̀rọ̀ ìfẹ́ ni wọ́n jọ bá débẹ̀ náà. Bùnmi á sọ pé ọmọ aníbàálẹ̀ aláṣọ náà kẹ́ àgbẹ̀ ìbádàrán ò ní já mí, ohun gbogbo ló ń tóbi lójú ara oko. Ó ṣeéṣe kó jẹ́ pé nínú gbogbo ìyàwó ilé, Olúwàbùnmi nìkan lọ́mọ oríkì yìí. Orúkọ tí Jọ́ọ̀jì ń pè Bùnmi ló tún máa ń dùn mọ́.
Orúkọ wo nìyẹn, ọ̀gá?
Ẹ máa gbọ́ Ayọ̀, baby, precious ní ọwọ́ kejì ẹ̀wẹ̀. Bùnmi ní tiẹ̀ á ní ìfẹ́ mi, àyànfẹ́. Àtọkọ àtìyàwó ti jọ di precious. Tí wọ́n bá ti ríra, ọ̀rọ̀ bùṣe. Àtọkọ àtìyàwó ló jọ níwà tútù.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Òótọ́ aláìpé ní gbogbo wa.
Ọ̀yá, ọ̀yá.
Bùnmi gan bínú tó bá ti rínú tó fẹ́ bí. Olúwadámiláre àtètè bẹ́ẹ̀. Ẹnìkan kì í torí wípé òun bínú kó pa aago fẹ́nìkejì. Bí wọ́n bá ti pera wọn sórí aago tólólóm tólólóm, wọn á tó gbé aago ara wọn. Wọn kì í torí inú bíbí kí wọ́n mọ̀ lè jẹun. Àwọn òfin wọn wọ̀nyí ni wọ́n jọ ń lò lójú ọ̀nà.
EY Productions.
Tọkọ-tìyàwó tó fi tOlódùmarè síwájú ayẹgẹ nínú ayé wọn. Ìfọ̀kànbalẹ̀ ohun ìdùnnú tó jójú lọ́wọ́ ń bẹ nílé àwọn ọkọ ìyàwó tó gbọ́n dénú. Àwọn aya tó dángájíá níye lórí púpọ̀ ju iyùn lọ lọ́ọ̀dì ọkọ wọn. Àwọn tọkọ-tìyàwó tó dúró ṣinṣin nínú ìjọ òní ṣaláìwúlò. Tẹ̀dùmàrè ní ẹ fi ṣàkọ́kọ́ bẹ́ẹ̀ tí ń wọnú ìdèlí lágbára. Ìjùmọ̀sọ̀rọ̀ àtijọ́sìn ìdílé, lílọ sí òde ẹ̀rí déédéé. Ìpàdé lílọ wíwá àwọn ará lọ, ẹ máa gbàdúrà gidi. Ọ̀rọ̀ rere àtiwà pẹ̀lẹ́, mímú èso tẹ̀mí dàgbà.
Ọ̀gá mi.
Ìjọsìn ìdílé ṣe kókó lásìkò tá a wà gan-an ni. Tọkọtaya gbọ́dọ̀ máa ṣèjọsìn ìdílé. Ìṣètò yìí wá látinú ìfẹ́ Jèhófà ni. Kò fẹ́ ká parun ló ṣe tó ṣètò ìjọsìn ìdílé, ó yẹ ká mọ̀ bẹ́ẹ̀.
À ń gbádùn ẹ̀, ọmọ àmúdá. Ó yá, ó yá.
Àwa kúkú lọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ́nṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ẹgbẹ́ ọmọ ogun eéṣú tó ń jẹ korun, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjànú, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ní yóò ní ilẹ̀ ayé ẹjẹ́ akéfáyé kó tó bọ́ sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè kásàríyá, ọmọ àtọjúlédè ojúlé tòun ti yin rere. Ìpéjọ aládùn joyin lọ, ìsinmi máa ń fún wa láyọ̀ púpọ̀. Ajíbọ́lá Mọ́sì, Ọlá Àṣàfà, Sàmínú Tàórí, Abíọ́nà Kẹ́hìndé pẹ̀lú Abíọ́nà Táíwò.
Àwọn wo nìyẹn?
Àwọn ni wọ́n ní ká forin ewì yẹ́ àwọn tọkọ-tìyàwó sí. Owó tabua ni wọ́n gbé kalẹ̀ fún rẹ́kọ́ọ̀dù wọn. Ìdí ni wípé àwọn ọkọ àtìyàwó tóbi lọ́wọ́ wọn púpọ̀.
Pọ̀ púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣe a kú àjọyọ̀ òní. Ìfẹ́ la ó sì fi sànfẹ́ dájúdájú. Bó pẹ́ bóyá a ó sì padà wá dúpẹ́ oore. Ẹ̀yin gangan lọ̀rẹ́ wa ní tòótọ́, a mọ rírì rẹ̀ gidigidi. Ọpẹ́ wa tó ga jùlọ ó lọ sọ́dọ̀ Jèhófà. Ṣùgbọ́n tí wọ́n bá bi yín léèrè wípé ta lẹni tó kọrin ewì lásìkò ayẹyẹ, ẹ sọ fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ni Adédayọ̀ Mọ́tọ́ṣọ́ Àmọ̀dá tó máa ń kọrin ewì tó ṣára ọ̀tọ̀.
Ẹ ṣeun gan tẹ́ farabalẹ̀ gbọ́ mi. Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá lórúkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ send WhatsApp message sí mi lórí 08169333952. Ẹ ṣeun.
From DY Production.